Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láyọ̀ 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 lọ́jọ́ yá. Wí kalẹ̀ ló ṣe mú. Káyọ̀sí máa wá jábọ̀ bí ẹ̀rẹ̀ mọ́. Ọlọ́tọ̀ wà ní sọ fún kábíyèsí oníṣàgíṣà gbogbo màgòdò pátápátá. Ẹ bá ti dé màgòdò, ẹ kí oníṣàgíṣà. Àwọn tọ́tò bí ẹni pé tí yìí pọ̀ jù lórí ọlọ́tọ̀ yìí o. Ẹni pé tí yìí pọ̀ jù lórí oníkòyí ẹ̀ṣọ́. Àwọn jágbó. Ọlọ́run má dúró má jàsọ̀, má sáré àṣàjù láyé. Má dúró má jàsọ̀, má sáré àṣàjù láyé. Alẹ́ ọmọ bá yóò ní gbòòrò, ẹ̀dá lè dàdùn wọ̀lá. Ọ̀làríwájú, alẹ́ ìṣúlọ́yẹ, sọ́mi, àtẹ́tì torí ẹ bá sùn, lọ́gbórí náà pamọ́. Báwọn ẹ̀ tó dàdùn, àkọ́jẹ́ kò lùtọ̀ náà. Omi bínú ẹ balẹ̀, ijó kan mà ló tọ́. Èèyàn mi máa lọ ṣe bí èṣì ògbógan tó kú sínú ìgọ́tì. Máa lọ ṣe bí èṣì ògbógan tó kú sínú ìgọ́tì. Kàkà kó tọ́ di ẹ̀wọ̀n kó wá kó lọ kòkó lọ. Ó kú ó kú ó sì ní ó kú sínú ìgọ́tì. Ṣe bí tẹ́mi bá àti mú mi tó bá yá. Ọ̀rẹ́ mi òbí ó tún mi wò, ayé mi lè jọjú. Alẹ́ ṣùgbọ́n àkọ́kọ́ kò ìjọba ìyànjú ẹni rí mi tó mi ọ̀rọ̀ tí kọ́ rí mi tẹ́lẹ̀ ìlú ṣùgbọ́n ìwò bẹ̀ ni o. Alẹ́ ṣùgbọ́n ìwò bẹ̀ ló wá sọ mí níran àwùjọ. Àtẹ́tì báwo ló ṣe lò jẹ́ ní ẹsí ó máa bí ẹ́ sórí lò àbòyẹ lọ. Ó máa wí opportunity ní jẹ́ ní ẹ̀dá o. Lóore má bí àrí ọ̀rẹ́ ṣògo tó bá lọ bọ́. Ó ní má fàyè ẹ̀ṣọ̀lẹ̀ má ṣeré lọ́jọ́ alẹ́. Ó ní má fàyè ẹ̀ṣọ̀lẹ̀ má ṣeré lọ́jọ́ alẹ́ o. Ṣọ́ra fẹ́mi ò bẹ̀ wá sáyé tó sọ pé àjọ púpọ̀ mi má fojú dájọ́ ọdún ṣọ́ra fún ọ ìwọ ọgọ́lẹ̀ ní akọ́lé mọ́. Alẹ́ ṣùgbọ́n dákúlà ò kì í ṣẹgbẹ́ alákàtà. Àtẹ́tì mẹ́fà lè yí pẹ̀lú kúṣùkù èèyàn kan kò sóhun tí ó di ìtọ́ láyé èèyàn jẹ́jẹ́jẹ́jẹ́.
Congratulations, Àtẹ́tì. Alẹ́ sílẹ̀ ní ìfúnláríwájú. Mo bú wa bú wa kò lè bú wa.
Ìgbà tí ẹ̀rù sókè lásán, ebúté bó wá yẹ̀yẹ́ wọ̀ o.
Alex, mo bú ẹ bú ẹ kò lè bú ẹ.
Ìgbà tí ẹ̀rù sókè lásán, ebúté bó wá yẹ̀yẹ́ wọ̀ o.
Alex, ẹni tó jíjọ dúpẹ́, ẹni tó jíjọ dúpẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.